Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ tún wá gbọ́ ohun tí wọ́n sọ yìí pé Olúalọ́ tún ṣe fún arábìnrin kan ìmíì. Ṣe é rí ọ̀rọ̀ yìí? A fi ń ṣí wa létí ni o, ṣùgbọ́n àwọn kan máa sọ pé yẹn kinní kan, igbá kan, àwo kan. Ẹ wo ẹni tó dé bá ló mọ̀ o. Àdúrà kan máa ń gbà ní pé kí Ọlọ́run máa yan ẹni ibi tiwa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí arábìnrin ṣe sọ̀rọ̀ yìí. Arábìnrin yẹn mí kanlẹ̀ ni pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yẹn, pẹ̀lú omijé lójú tó ń mí kanlẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Allegedly. Ọ̀rọ̀ Ayọ̀mídé yìí ló wá ṣokùnfà bí ọ̀rọ̀ ṣe wá tàn dé ọ̀dọ̀ ẹni tí mo fẹ́ play voice note ẹ̀ lẹ́nìí. Mi ní dárúkọ ẹ̀. Ló fà á tí ẹni bẹ́ẹ̀ náà tún ṣe confide in me wípé, as a matter of fact, nígbà tí ẹ má jẹ́ ẹnu oníkọ̀ láti ń gọ́pọ̀ hàn, ẹ jẹ́ n kọ́kọ́ play lè fún wa.
Uncle Rotimi, ṣe Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa gbé yín dìde, Ọlọ́run á máa tì yín lẹ́yìn lórúkọ Jésù Kristi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó yẹ kí n lè dárúkọ mi lè bọ̀ tí mi lè dárúkọ mi nítorí ó ní reason. Tí ẹ sọ nípa Olúwalọ́ lánàá yẹn, lóòótọ́ ọ̀rọ̀ tí màá yẹn sọ òótọ́ ni, nítorí member church wọn ni mí, church wọn gan ni mo ṣe lọ up till now, up to today bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Máa yẹn ó ń jalè tó wọ́n dẹ̀ post ẹ̀ sí orí social media, so ìtẹ̀ ìyẹn tiẹ̀ kọ́ ni issue. Issue tó wà níbẹ̀ ni wípé ó ní àwọn ọmọ kan tó ń bá wòlíì Olúwa lọ ṣiṣẹ́ fún a good 9 years. Wọ́n pè kan ní àlùjò, wọ́n pè kan ní ilé kan, eyín mi yọ àwọn ọmọ yẹn gbà tí.
Please, on ẹ jọ̀ọ́, honest for real, ẹ máa bá wa mute tá a bá ti gbé yín sókè. Ẹ jọ̀ọ́ ń tó jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, Instagram family, ẹ máa bá wa like, ẹ máa bá wa love ètò yìí. Please help me be typing allegedly. YouTube family, help me be typing allegedly. TikTok, allegedly. Facebook, allegedly. Ẹ jẹ́ kó mọ lọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo mọ̀dí tí mo ṣe sọ bẹ́ẹ̀, allegedly, torí wípé àwa ò sí ń bẹ́ẹ̀. Àwọn tó sọ̀rọ̀ ni wọ́n mọ tí wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Ẹ mọ́ bá wa type ẹ̀, ẹ jọ̀ọ́. YouTube family, Facebook family, Instagram family, ẹ mọ́ bá wa type ẹ̀ allegedly. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Wá lọ́ máa dà wọ́n sílẹ̀, wọn ò rí pin báyìí mo lọ sílé fún àwọn family wọn. Olúwalọ́ ní pé kọ́ mọ́ bá wọn ṣiṣẹ́ fún last program tá a ṣe náà ti sọ pé àwọn ọmọ yẹn gbọ́dọ̀ bá wọn ṣiṣẹ́ mọ́. Àwọn ọmọ ṣiṣẹ́ fún odidi ọdún 9, wọn ò rí kankan gbà. Bọ̀bọ́ studio tí ó comment ní àná ní orí tó comment lánàá ní TikTok yín, bọ̀bọ́ studio yẹn, that's the media, òun gangan ni media Olúalọ́. Bọ̀bọ́ studio yẹn gangan ni media Olúalọ́ tí ó post tó ń sọ̀rọ̀ tẹ́ fi sọ pé ní tí media yẹn bá fẹ́ sọ̀rọ̀ pé kó come out. Bọ̀bọ́ yẹn ó ní cameraman Olúalọ́. And ó ní bọ̀bọ́ kan náà, Ayọ̀ ló ń pè. Olúalọ́ sọ wípé òun máa gba ọmọ yẹn tọ́, ọkùnrin ni. Mo lè forward nọ́mbà Ayọ̀ yẹn sí yín, torí ọmọ yẹn ń sìn, ọ̀tọ̀ ni ẹni tó padà tọ́jú ọmọ yẹn. Olúalọ́ ò rán ọmọ yẹn lọ sí school. Ọmọ yẹn dẹ̀ ní orí òun ò gbéwèé mọ́, òun fẹ́ kọ́ṣẹ́. After that, ẹ ti sọ ní gbogbo public pé ẹ máa tọ́ ọmọ yìí lọ.
Ládùúrò prayers, Jésù ò lè tún orí ọmọ yẹn ṣe.
Ẹ rí kọ̀kọ́ ṣe fún live ọmọ yẹn. Ọmọ yẹn ń sìn, bábà lọmọ yẹn ń ṣe. Àwọn tó dẹ̀ ran tó dẹ̀ fi sí iṣẹ́ bábà, àwọn tí mo mọ̀ délédélé nínú níbi láti ti dárúkọ àwọn yìí náà. Ìkejì, ṣé kẹta ni mo ṣàfẹ́sọ ṣá? Ìkẹta tó wà nínú ẹni pé ó tún ní bọ̀bọ̀ kan náà, Ṣèyí ló máa ń pè, ẹnjìníà Olúalọ́ ni. Wọ́n fún ní mọ́tò in public lọ́n ṣe fún ní kọ́kọ́rọ́ mọ́tò.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mọ́tò yẹn ó wà níbi tí ọmọkùnrin yẹn tó park ẹ̀ sí, tó yẹ pé mọ́tò yẹn gbà. Ó ní workers wọn kan tó bá wọn ṣiṣẹ́ for a good 3 years, ₦40,000 ní workers yẹn ń gbà, tó ti tó fi pé ọmọkùnrin yẹn náà bá wọn ṣiṣẹ́ mọ́. Pásítọ̀ Ṣẹ́gun, wọn ò rí ₦5 mú kúrò ní under wọn nítorí mistake kékeré tí wọ́n ṣe. Àìmọye nǹkan míì tó jẹ́ pé máa yẹn ti ṣe, but Bíbélì gan sọ pé ká má ṣe ṣe ìdájọ́ ẹni àmì òróró òun, pé ká fi ẹni àmì òróró òun sílẹ̀ kọ́lọ́run ṣèdájọ́ wọn. So àwọn nǹkan tí mo kàn lè sọ ó nìyẹn. Ẹ jọ̀ọ́ sà, ẹ lè ẹni ìfẹ́ kẹ́ play voice note yìí in public, because if I play voice note yìí in public, everybody will notice me, wọ́n máa dá voice mi mọ̀. So àwọn nǹkan tí mo mọ̀ nìyẹn tí mo ní kí n sọ, àti àwọn nǹkan míì. Ó ní lady kan náà tó wà lórí TikTok live ní Fọlákẹ́mi, kẹ́tì pé Fọlákẹ́mi, Fọlákẹ́mi pé kó sọ̀rọ̀, tí kò sọ̀rọ̀, tó yẹ pé success ló padà wá sọ̀rọ̀. Fọlákẹ́mi yẹn náà, church members wa ni. Nǹkan tó ṣe ọmọ yẹn náà kò ní lè wí. Èmi tí mo bá yín sọ̀rọ̀ náà, nǹkan tó ṣẹlẹ̀ náà, èmi náà ò ní lè sọ. Ó ní lady kan náà tó ń bá wọn dáná, Ṣọlá náà fi orúkọ yẹn. Ṣọlá yẹn ń sìn, ó ti lé ní 50 years, kò bímọ.
Allegedly.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, tí wòlíì bá dé sí Nàìjíríà lẹ́yìn báyìí, òun ló sì máa lọ dáná fún wọn nílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyẹn báyẹn lọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa gbé yín ga. Gbogbo ọfà tó bá fẹ́ ta kò ní bá yín o. Gbogbo ibi tó bá nà sí, ó máa bọ́ sórí àwọn àrọ́mọdọ́mọ wọn. In fact, níbi tó tún lè dé, ó ní pa wọn kan wọ́n pè ní Báyọ̀. Báyọ̀ yẹn, ìyàwó ẹ̀ kú ní last year, torí ìyàwó ẹ̀ sick. Ìyàwó ẹ̀ kú ní last year. Ó má lè pe Báyọ̀ yẹn pé báwo ni ìyàwó ẹ̀, pẹ̀lẹ́ tìyàwó ẹ̀ o. Òun ò pe Báyọ̀ yẹn. Àwọn ọmọ ọjọ́ gan wọn ò, àwọn ọmọ ọjọ́ gan ò ní àǹfààní láti lè rí wọn pé nǹkan báyìí ló ń ṣe wọ́n. Kò sí títí tí ìyàwó Báyọ̀ yẹn fi kú. Ìyàwó Báyọ̀ yẹn kò bímọ, kò ní oyún àárọ̀ títí dalẹ́ títí tí ìyàwó Báyọ̀ yẹn fi kú. Báyọ̀ yẹn dẹ̀ sì wọ́n títí títí. Báyọ̀ yẹn sì wọ́n débi wípé gbogbo ìgbà míì tíyàwó ẹ̀ bá sick lọ sí kò ní lè ráyè láti lọ yọjú síyàwó ẹ̀, nítorí kọ́ má bàa bínú, kọ́ má bàa sọ̀rọ̀. At the end of the day, ẹ̀ wọ́n padà lé Báyọ̀ yẹn náà ni. Wọ́n ní Báyọ̀ ń jí àwọn lówó. Àìmọye ilé tí wọ́n kọ́ tó jẹ́ pé Báyọ̀ yẹn ló mọ ibi tí wọ́n kọ́lé yẹn sí. Tó gbogbo nǹkan tí wọ́n ń ṣe, Ọlọ́run nìkan lọ́ba ó máa ṣèdájọ́ olúkálùkù wọn. Wọ́n máa sọ lórí púpìtì wípé àwọn máa ṣe nǹkan báyìí, àwọn máa ṣe nǹkan báyìí. Ní ìwà gbogbo nǹkan tó dẹ̀ fẹ́ tán sọ yẹn, n ò ní ṣe é. Kò sí kankan orí ẹ̀ tó máa náwọn fẹ́ ṣe. Wọn ò ní ṣe nǹkan kan ẹyọ kan báyìí orí ẹ̀, wọn ò ní ṣe. Ẹ máa ẹ fẹ́ ṣe counseling fáwọn ènìyàn, ẹ ní ṣe counseling fún wọn. Ẹ dẹ̀ máa sọ online, ẹ máa sọ everything tí ọmọ Ayọ̀ yẹn ló dùn.
Ẹ dúró ná, nǹkan kan sọ sí mi lọ́kàn sí. Does it mean that the acceptance of Jesus of Jerusalem or Israel as your Lord and personal Savior is another way to say that you don't want to be responsible? Ṣá máa jayò pátá bá sọ ṣá. That the day you say you accept Jesus, you now neglect your brain. You say no, you neglect your conscience, everything that has to do with conscience and brain. Ah, jayò pátá bá sọ. I'm telling you. Ẹja mọ̀ gbọ́ lọ.
Jù ọmọ ọlọ́mọ, bíríkìlà lọmọ yẹn ń ṣe. Ẹ̀dẹ̀ náà ẹ máa gba ọmọ yẹn tọ́, ẹni ẹ máa rán ọmọ yẹn lọ sí school. Ìgbà tẹ́ rán ọmọ yẹn lọ sí school, ẹ máa fún ẹ fi ọmọ yẹn sí school níwájú rẹ̀ àtọlọ́run téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí ọ̀fọ̀ ọmọ yẹn sí school ní tòótọ́, but ọmọ yẹn tó ń lọ sí school á fi ẹsẹ̀ rìn lọ láti Ọ̀gànbọ̀ wá sábà máa dé sànyà. Ẹ máa fún ní ₦500. Kò tún ṣàwọn ló máa fún ní ₦500 o. Secretary wọn Fẹ̀yìntọ́lá ló máa fún ọmọ yẹn ní ₦500. Tọmọ yẹn bá ní ebi ń pa òun, ọmọ yẹn ṣe débi kó padà lọ ṣiṣẹ́ bricklayer. Ẹ wọ́n ṣe fídíò ọmọ yẹn, wọ́n send ẹ̀ sí wọn. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Ọmọ yẹn ti lọ bá yín ní Jesus City wípé àkọ́bá ẹbẹ̀ ẹni lé ọmọ yẹn bí ajá. Ọmọ yẹn ń sun ẹkún débi wípé security like Mopo Friday ló ń sọ wípé kọ́mọ yẹn má sunkún mọ́, pé kó forget everything. Ẹ mọ yẹn kan míì tó ti ṣẹlẹ̀, Uncle Rotimi. Ẹ wò ó, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o, Ọlọ́run á máa gbé yín ga o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ẹ ní ṣiṣẹ́ ṣe o, ẹ ní fọmọ yín ṣiṣẹ́, ẹ ní fàyà yín ṣiṣẹ́. Ọlọ́run á dúró tì yín, á dúró tàwa náà tá à ń sọ̀rọ̀. That is Ayọ̀ number WhatsApp ẹ̀. So the other one mo send sí yín sí. Now that Fọlákẹ́mi, ó ní kankan tó ṣẹlẹ̀ between Fọlákẹ́mi and àwọn, so I would like láti fi Fọlákẹ́mi gangan náà kó sọ̀rọ̀. So if you know the way that can actually change the voice pátápátá, so mi máa ń jẹ́ pé voice yìí gọ̀sẹ̀ kó jọ voice ọkùnrin, kó jọ voice ọkùnrin, I don't mind. Even though Pastor Ṣẹ́gun, that Pastor Ṣẹ́gun sef, wọ́n nǹkan tí wọ́n tí ojú wọn ti rí, Pastor Ṣẹ́gun kàn lọ, wọ́n kàn ní kọ́ ló má jẹ́ kéèyàn lọ lórí ejò ní ọlọ́ má jẹ́ kéèyàn kọjá ní orí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ Pastor Ṣẹ́gun ṣe jẹ́ ní ọ̀dọ̀ wọn. Pastor Ṣẹ́gun tún wá sí Jesus City, wọ́n ń disgrace Pastor Ṣẹ́gun pé ta ló pè, ta ló wọn níṣẹ́, because àwọn àti ìyàwó wọn ní issue. Pastor Ṣẹ́gun ò rí fíìmù báyìí mú kúrò lọ́dọ̀ wọn, and that is not only Pastor Ṣẹ́gun. Àwọn boys méjì tí mo ní pé wọ́n tún lé kúrò náà, Àlùjọ àti Lẹ́kọ̀ọ́ yín rèé lọ, máa make sure pé mo get number àwọn yẹn náà, máa send ẹ̀ sí àwọn yẹn náà. Ò rí píìnì báyìí mú kúrò lọ́dọ̀ wọn. Ilẹ̀ tán tún announce fáwọn people yẹn wípé wọ́n tó bá ṣe wo check program wọn níbi ṣe máa wo ilé yẹn, máa forward ẹ̀ sí yín. Ẹ máa ní pé wọ́n announce fáwọn fún wọn nílẹ̀ wọn kan tó wà ní Ìdó ní church, because wọ́n ní church ní Ìdó, pé ilẹ̀ wọn tó wà níbẹ̀ níwájú church fáwọn fún àwọn people yẹn. Wọn ò fún wọn ní ilẹ̀ kankan. Àwọn ọmọ yẹn ò tí ì gba ìwé ilẹ̀ yẹn báyìí sọ́wọ́ di bí mo ṣe sọ̀rọ̀ yìí. Bọ̀bọ̀ Ṣèyí yẹn náà tí mo ní pé wọ́n gbé mọ́tò ẹ̀ wà ní church níbi tán park ẹ̀ sí, bọ̀bọ̀ yẹn ò rí mọ́tò lò. So all these things, if you know, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí wọ́n ní tí Ọlọ́run bá ń ṣọ́yàn, kéèyàn náà máa ṣọ́ rẹ̀. Mò ń ṣọ́ ara mi, mo dẹ̀ ń ṣọ́ life mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ̀ pé there is a way you can do it tí voice mi ò tiẹ̀ ní hàn rárá, jẹ́ pé wọn ò tiẹ̀ ní ní traces orúkọ mi at all, so you can do it, sir. But tẹ́ bá ti wá mọ̀ wípé you be calling me and this thing, I will not pick you online o.
Uncle Rotimi.
Ẹ jẹ́ ká wá bọ́ sí agbami ètò àti ìbẹ̀rẹ̀ o. Ẹ jọ, allegedly yẹn, allegedly. Now, preamble ni eléyìí tẹ́ ti gbọ́ yìí. A wà nídìí ọ̀rọ̀ Pastor Ṣẹ́gun, ọ̀rọ̀ Ayọ̀mídé yọjú. When we thought we had heard everything, arábìnrin kan wá bá mi. "Good afternoon, sir. Trust you are pretty good, sir. I don't know how I am going to put this because I made a vow at Kemi and I made a vow at Ido and I made another vow at his house in Akure that no one will ever know anything that happened. This is the reason why I am so scared, because of my vow." Torí wípé mo jẹ́jẹ́, but ẹ jẹ́ n sáré sọ play nǹkan kan tí mo sọ fún ẹni yìí nígbà tá a wọ agbami ọ̀rọ̀. Ẹ jẹ́ n sáré play ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé iṣẹ́ yìí kì í ṣiṣẹ́ kékeré. Ọ̀pọ̀ nínú àwọn alleged victims àwọn pastors ló jẹ́ wípé ẹ̀rù tó ń bà wọ́n ni wípé wọ́n lè fi nǹkan kan ṣe àwọn.
Ẹ jẹ́ n play léèkẹ́ gbọ́.
Orúkọ Jésù tẹ dá yẹn fún gbogbo àwọn tó sì gbàgbọ́.
À ń sọ̀rọ̀ lọ, wọ́n wá dárúkọ Jésù. Nígbà inú ọgbà tẹ́ ẹ bá ti gbàgbọ́ nínú orúkọ Jésù, tó jẹ́ pé torí pé nìyí ní pé kẹ́ ẹ ṣèlérí fóun, òun ni ẹ̀rù ṣe ń bà yín, pé torí ẹ ṣèlérí wípé ń tá a jọ ń pò pọ̀ yìí o, ń tá a jọ ń rò pọ̀ yìí o, alẹ́ jẹ́ lì pé etí kejì tàbí etí kẹta ò ní gbọ́. Ó dáa, mo wá fẹ́ sọ̀rọ̀ báyìí torí gbogbo àwọn nǹkan tí mò ń rí lórí social media báyìí, ṣùgbọ́n bí mo fẹ́ sọ̀rọ̀ tó náà, ẹ dẹ̀ mọ̀ wípé mo máa ń sọ nǹkan kan, ẹ̀yin èèyàn mọ̀ wípé lánàá ẹnìkan give testimony pé òun sọ nǹkan kan ní 4 months ago, 3, 4 months ago. Godfather dìde, wọn ni wò ó lọ́ọ́ fọkàn balẹ̀, nǹkan kò ní ṣe, ìyá yẹn ló máa kú dànù. Wọ́n ṣe testimony pé ìyá ti kú. Ẹ̀yin mélòó lẹ ti gbọ́ rí lẹ́nu mi tí mo sọ wípé ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn pásítọ̀ yìí, in a natural way, Elédùmarè ó mọ̀ gbé òkúta sí yín lọ́kàn débi kó dìgbà tẹ́ bá tó pọ̀ èyí tó wà ní àyà yín kẹ́ ẹ tó nísìnyí. Ẹ̀yin mélòó lẹ ti rántí? Ṣé ẹ rántí pé mo máa ń sọ dáadáa? Ẹ ṣé ẹ rántí? Ó ti ń ṣẹlẹ̀ báyìí, ó ti ń ṣẹlẹ̀. So àwa sọ̀rọ̀ yẹn débi kan, ẹ̀rù wa ń ba arábìnrin rárá tí mi ẹ sọ pé nǹkan kò ní ṣe. Mo ní à ẹni olófa response tí mo fẹ́ play fún kí tó wá play voice note ẹni yìí.
Orúkọ Jésù tẹ dá yẹn fún gbogbo àwọn tó sì gbàgbọ́, ó ń ṣiṣẹ́ agbára. Ẹ mọ orin tán máa ń kọ pé oníṣègùn ńlá wa ní Jésù àbánidáró.
Léèso tabaya. Rèkóso tabaya.
Ọ̀rọ̀ rẹ̀ múni lára dá.
Règàbùsọ tabaya.
A gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Sẹ́ra. Orúkọ dídùn ní ahọ́n. Orin tó dùn jùlọ ní Jésù, Jésù, Jésù. Ẹ mọ́ postpone ní. He has already given you the courage to speak out. And the deliverance is not going to be only for you, but it's going to be for other people.
Authentic baba.
Number one. Number two, ẹ jẹ́ kí n fi ti bàbá Ezekiah ṣe example. Lady yìí ní pé bóun ṣe ń dágbé, tóun ń dáfà, tóun fẹ́ commit suicide, tóun á tún rò pé àwọn ọmọ òun, kò sí ẹni tó ràn lọ́wọ́ ríṣẹ́ tí wọ́n bá promise òun báyìí wọ́n láyé.
Ẹ bá wa power tap, ẹ mọ allegedly, ẹ dẹ̀ mọ bá wa share ẹ.
Sọ̀rọ̀ arábìnrin.
Ẹ jọ̀ọ́.
Kò believe ẹ̀. Ìgbà tó ń ṣe testimony ẹ̀ látòrí page mi send mi ò bá gbowó mi ṣe àwọn tó máa ṣe foundation tó máa fi foundation gbowó ẹni yẹn ni mo send the account ẹ̀ directly sáwọn tó fẹ́ help ẹ̀. She was weeping. Currently sin first born ẹ̀ la fẹ́ try láti wò bóyá ó lè lọ kọ́ṣẹ́, because that's the best for her now. So the deliverance first and foremost starts by finding your voice and knowing your worth in God. These people are not special. They are just occultic members. Your deliverance in being able to speak up, ma. Òótọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu mi yẹn ma. Ẹ má bẹ̀rù.
Now, ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí ní bàbá aládùúrà ń tọ́, kẹ̀dá má ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, àwa gan la ń ṣiṣẹ́ Olúwa. Now, mo wá kí wọ́n láyà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè. I don't know how I'm going to put this because I vowed at Kemi, I vowed at Ido, and I made another vow at his house at Akure that no one will ever know anything that happened. Reason that I am so scared now because of my vow. When I now had all this happening on social media, That he allegedly bought house and ring worth 1.5 million to propose to Ayo in Italy. And some of the choir members told me also that he allegedly, torawo Simbe, slept with them. After sleeping with them, he will push them away. I was scared. Some said àwọn ò gbà, but all his messages he do delete immediately after he sent them messages. He will send, allegedly, he will send them message, he will delete. Ó ní kan lára àwọn alleged victims yẹn, the same thing lẹ́ni yẹn sọ fún mi pé báwo ni ìbá ṣe dùn tó ká lóun screenshot àwọn chat yẹn, Mr. Rotimi, ṣùgbọ́n ó bá ti send message báyìí, ó máa delete ẹ̀ allegedly. Ẹ má bá mi share ètò yìí tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ń dánu dúró, ẹ gbọ́ wìnrìnwìnrìn. Mo wá ní, "Please, who am I chatting with?" Ẹni yìí ò fèsì, ó kàn sọ pé no one knows his wife truly. He sent Pastor Segun away, forgetting that his own atrocity is even worse. So mo tún ní, "Please, who am I chatting with?" This is the lady that spoke with you on TikTok. I just got home. Then the next photo tí mo receive ni photo arábìnrin kan, AfriGlobe Business Enterprise. Fọ́tò tí wọ́n send sí mi rè, ó rè fọ́tò yẹn rèé, fọ́tò yẹn rèé, fọ́tò yẹn rèé. Mi mọ ìtumọ̀ fọ́tò yẹn bọ̀, ẹ jẹ́ ká mọ bá bọ̀. Mo ní, oh, mo ní èmi náà wá rẹ̀ sọ ní, "Oh, so you know Pastor Segun? Guess what? I believe Pastor Segun should be able to speak with me also, so please do not be afraid." Then wọ́n tún send another photo, beautiful lady kan. So a ní pé, "Yes, Pastor Segun is a very good man. I figured out from our conversation," because Pastor Segun may not be listening to us or maybe he's in FYP, but mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ pé it took several minutes for me to get Pastor Segun to even say anything. He is a very loyal person. Mr. Segun is a very loyal person. He is not righteous when it comes to gbogbo issue tá à ń sọ ìtọ́ra àwọn náà ní tiwọn lọ́wọ́, but when it comes to loyalty, ah, if you know what it took me, I don't want to go back to our conversations. If you know what it took me kí Pastor Segun tó lè bá mi sọ̀rọ̀, ẹ ṣàánú mi. He was very, very loyal to Olúalọ. All he wanted was fairness from Olúalọ. So he didn't really say much. Ibo ló ń jẹ́ ìkejì, ìkejì ara kejì? I think so. So mo ń bọ̀, mo á ní.
Their secret. This is the source of their power over their victims. It is all lies. It is all deceit to cover their tracks. Enough is enough. Don't ever be afraid. The same lady to expose Hezekiah also made a vow. She's getting better and better today. She's getting better and better today.
She was very afraid to talk.
To her. So please don't be afraid. Not even only because of you, not because of other people that would through you find their voice, but because of our children, because of the coming generation. Enough of these randy wicked wolves that are parading themselves, hiding behind religion. Thank you. Don't be afraid to speak up with me. Thank you. Don't be afraid to speak up with me. Thank you. Don't be afraid to speak up with me.
Tí mo bí táriwo yẹn ti ń wá. Anyways, Ẹ jẹ́ ká mọ̀ gbọ́ lọ, mo fẹ́ bọ́ sí agbami ètò báyìí. Ẹ mọ̀ bá mọ̀ tẹ allegedly. Hey, so I encouraged her several times, but she was very, very afraid. Now, ẹ jẹ́ ká wá bọ́ sí agbami ètò. Because ṣe rí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí, if there is somebody that is saying irọ́ ni, àádákẹ́ irọ́ tó tó láyé yìí ó sì. Awíkoko and Faja Movement will not keep quiet. Ó dìgbà tó lú alọ́ba provide the report tó lóun kọ sí wọn ní France tó fi láwọn ọlọ́pàá lọ́wọ́. Ó yá.
Hello, sir. He asked me to vow that nobody, if anybody bá gbọ́ whatever that happened, pé ọ̀tá mi á sì ká dẹ̀ bẹ̀rẹ̀ sí í gbẹ and
Idebube Chineke, Idebube onye nwe m, Idebube Chineke, Idebube onye nwe m. Allegedly. Friday cosmetic store. Somebody narrated what transpired between herself and a so-called man of God. I am playing it directly to you. I have all the chats. You are in the comment section asking me this stupid question. Finally, I have been using the word allegedly. If you know what you are doing, tí ṣe pé bóyá cosmetics tó ń tà ó ti kó sí ẹ lọ́pọlọ. You will know the meaning of allegedly, that I am leaving room to the fact that yes, it is from the horse's mouth, but because I was not there to confirm pé mo ká wọn níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ tàbí wọ́n ṣe nǹkan kan. If you push me out of my mode, this gentle mode tí mo rọra ń ṣe lénìí, it won't be nice for everybody, torí eléyìí tá a bá tún sọ lénìí, mi tí ìjata mi tí ìjẹyọ̀ èyí tá a bá tún wí lénìí, àrọ̀ ti rọ̀ mọ́ àfi dẹ́rù bàyín tó rà gbóòtọ́ dání ni alódodo sì mọ́ ń láyà bíi kìnìún ni. Oh, okay. He says it's shock. Okay, I understand where you're coming from. Ẹ jẹ́ ká tún gbọ́ again.
Hello, sir. He asked me to vow that nobody, if anybody bá gbọ́ whatever that happened.
So cosmetics, má bínú. Ẹ máa tẹ allegedly, ẹ dẹ̀ mọ́ bá mi like ètò, ẹ mọ́ bá wa share. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Facebook, YouTube, TikTok, Instagram, ẹ máa like ẹ, ẹ máa bá wa share, ẹ máa bá wa love ẹ, kán mọ́ flag wa. Ẹ jọ̀ọ́, flag yẹn máa ń dùn yàn gan.
Pé ọ̀tá mi á sì ká dẹ̀ bẹ̀rẹ̀ sí í gbẹ, and I vow, though nothing happened to me, nothing happened to me right now, I'm doing good, perfectly good. But nígbà tí gbogbo kinní yìí ń jáde, mo wá ń wọ̀ pé last year I lose nothing less than 30 million lórí pé mo fẹ́ ṣe one or two things. Things are not really, because àwọn ẹ̀gbọ́n mi mo sí wọn wà ní Canada and all of that. So I was, nígbà tí gbogbo kinní bẹ̀rẹ̀ sí happen, I had to follow you láti máa rí àwọn updates. I never expected to see him on this dragging thing on social media. I never expected. But this lady I sent a picture now talk to me. Npe mama, because I'm the coordinator.
Oh!
Branches. Mama, hey, nǹkan tó máa ń sọ yìí òótọ́ máa ní. Mo ní ẹ̀ẹ́ báwo ló ṣe jẹ́ òótọ́? Ó jẹ́ má sọ nǹkan tó máa fi gbé pè. That one now said I need to walk away nínú ilé so that àwọn ọmọ mi àtàwọn èèyàn ní gbọ́ nǹkan tí mo ń sọ. Ṣé ní sàn? The lady now said owó tí ẹ máa wà nípa àwọn balẹ̀ ó wá sí ní weekend yìí náà ló wà. When she now came, ó ti sọ pé òun mọ Bóyá cousin wọn, ọ̀rẹ́ yín ní, I don't know, l'Amẹ́ríkà or thereabout. She said, ìyẹn yìí tó gbé tó wọ white yẹn, ó ní òun láti bíi 3 years òun ti mọ kọ́lẹ̀ náà ti máa ń disturb òun, kóun wá, kóun show nakedness òun, kóun ṣe. I'm trying to buttress what you are saying. Wọ́n ní kóun show nakedness òun, wọ́n ní kóun show nakedness òun. Yorùbá náà máa ń sọ, wọn kì í sọ òyìnbó ní pé kìnìún wọn á sọ pé láíláí, prophet of God, why would you be saying this? And this is not fair. Wọ́n ní and you continue going to that place. Nǹkan kan kì í ṣáà fi gbọ́ àwọn nǹkan kan wà tó sọ náà. I'll forward it to you because mo ní láti capture díẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ so that address evidence. Èmi lèmi wá ń dárúkọ wọn pé ẹ̀hìn tí bàbá Olúwa lọ́nà lè ṣe nǹkan báyìí, of which tèmi wà lára mi that I cannot even say because of the vow I made. Do you understand? So ó wá ṣáà sọ gbogbo ẹ̀, mo wá fi buttress what you are saying and my own. Then this lady náà, Ayọ̀ yìí tó wà ní Italy gẹ́ yẹn, lọ́jọ́ burial ni mo meet ẹ̀. She even spent money for me, ó náwó fún mi lójú àgbà náà lọ́gbà bá àti pàṣẹ Ṣẹ́gun sọ pé àpé lára àwọn
Ẹ̀yin akéwì ọ̀ràn, ẹ̀yin olórí burúkú tó ń pè ní kinní kan wise, àmọ́ rí yín ta mọ́. Ṣé Mo Samuel ló rán yín lẹ́pà, àbí bíṣọ̀pù ló ní kẹ́ ẹ lọ ra ògì àtomi dùn wá? Àmọ́ gbúrò yín mọ́. Ṣé ẹ mọ̀ báwọn sọ́njọ́ yẹn pé òótọ́ ni ó lékè, wọn ò ní gbúrò yín mọ́. Àmọ́ gbúrò yín torí wípé one of those days ẹ gbé fọ́tò ẹnìkan jáde nígbà bẹ́rẹ̀ yẹn, ẹni ẹ Rótìmí ojú ti tiẹ̀ o, ṣe bí ìyàwó pẹ̀lú ọmọ olórí burúkú tó máa ń po ọṣẹ sẹ́nu yìí bí ìgbà tó ń mu ewúro yìí, Fẹ́mi Tóyìn, ẹni ẹ ṣe bí ìyàwó Olúalọ́rẹ̀ẹ́ kinní kan kinní kan, ó wá nígbà bẹ́rẹ̀ bàbá, ó ṣe kinní kan. Ó lẹ gbọ́ yìí o, MC Wise, àmọ́ gbúrò yín mọ́. Olórí burúkú Àdàbà TV, mo ní wọn ò ní gbúrò ẹ mọ́, wọn ò gbúrò ẹ mọ́, torí òótọ́ ló máa lékè. Àdàbí tá a bá gbé rọ́dá ní pé a fẹ́ báyàn lórúkọ jẹ́, tí ì ṣe pé di òótọ́ la wà ló yá kù. Bẹ́ẹ̀ ni tóra fàájà bísí lẹ́nu jọ́ mélòó kan, gbogbo yín dẹ̀ wá parọ́rọ́, àgbúrò yín mọ́. Àti wèrè tó pe rẹ̀ látàyè ṣe ẹ̀ ń kọrin ẹ̀sìn kiri, wọ́n ní ẹ̀ tún ní kọ̀ mí mọ́, ẹ̀ ní ṣeun rere. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí, Olúalọ́ à ń dúró, àwọn ọlọ́pàá ń dúró. Bó bá fi máa di next mọ́sàmù, ẹjọ́ ẹ jẹ́ ká bẹ́ tún bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá yẹn, ọ̀gá ọlọ́pàá tán ránṣẹ́ gbà á ti settle down, ẹ já lọ tébù. Bẹ́ẹ̀ ni ọlọ́mọ̀ọ́mọ̀ jẹ́ kí fàájà sinmi ọ̀sẹ̀ bíi mélòó kan lórí relocation mi. Àwa gbúrò kankan nù yín mọ́. If you are on this side of the train, ẹ mọ̀ kúra yín kú oríire, torí pé bóyá àwọn kan ti ṣe rí pẹ̀lú òótọ́, pẹ̀lú ọkàn kan, ó ti wá pẹ́ tẹ́ ti ríru péjì tó jẹ́ wípé sẹ́ wọ́n kàn dúró fòótọ́, wọn ò ṣe ń torí owó tàbí ọrọ̀ ayé tàbí ipò. Àsìkò yẹn tún ti dé báyìí. Ẹ mọ̀ kíra yín kú oríire. If you on this side of the train, tí ìṣẹ́nu train lẹ́wà, torí train tó move yìí, mi ì tí ì rí bàbá ńlá kú bàbá ẹni tó lè dá dúró. Ẹ̀yin tẹ́ wá ń dúnkokò mọ́ wa wípé tá a bá tó bẹ́ẹ̀, tá a bá ṣe kíni, tá a bá tó bẹ́ẹ̀, àṣẹ òní ó ní nọ́mbà tí voice note títí tiẹ̀ náà wà, torí gbogbo yín pátá, gbogbo ìgbà tí bá ti ní days of báyìí, ẹ rádúró voice note tí mo kọ síta lánàá, ó ń rè ṣé ẹ ti rí, ẹ ti rádúró ẹ̀. Òun ló tún continue yìí o. Mo ti analyse ẹ, mo sọ fún yín pé màá ní time kẹrin. Òun ló mo pín ìwé sí méjì ní nọ́mbà 50, ó dé nọ́mbà 68, mo dẹ̀ sì ń lọ sí 400 and something. Ní tí mo ṣe kí n tó sùn lánàá nìyí, mo ti analyse gbogbo ẹ̀. Ẹ gbọ́ wìrìwìrì, ẹ̀rọ ó báyìí. Body of Christ.
Italy. Girl yẹn, lọ́jọ́ burial ni mo meet ẹ̀. She even spent money for me, ó náwó fún mi lójú àgbà náà lọ́gbà. Bá àti pásọ Ṣẹ́gun sọ pé àpé lára àwọn good sister àwọn lélẹ́yìn kankan ṣóyè yín. Even èmi ni máa ń gbé àìkágò. So wọ́n máa ẹjọ́ mi mọ́ bẹ́ẹ̀ fẹ́ ṣe kí nìyí. Hope I'm not in trouble báyìí. Okay, sir.
Ẹ sí.
So lady ẹ̀ ṣe wá ń sọ pé ó ní lady kan that started the choir with them ní branch tí wọ́n, pé girl yẹn lọ ṣe kan tí máa ń disturb ẹ̀, disturb ẹ̀. Ní pé ìgbà tí ó wá dé, tó wá padà sí Jesus tí wọn ni wọ́n wá sọ pé kó ṣàwà, ó lọ ṣe counseling, wọ́n ṣà wọ́n ní wọ́n wá bá sùn, wọ́n wá lé dànù. Wípé bíbá sùn kọ́ ló dùn, bí ò ṣe pé títí dànù tó tóun dànù, pé òun feel bad about, òun feel sad. Àtìgbà yẹn lady yẹn ò wá mọ́. Wọ́n ní wá, no wonder lady yóò wá mọ́, no wonder. Wípé nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó kọ́ sick for some time, but ìgbà tó yá, ó get over it, but ó sọ pé òun kò bá wà mọ́. Like that, like that, like that. Ṣé mo mélòó lèèyàn fẹ́ sọ? Bí ó ṣe pé kọ́lọ́run yọ̀yàn, èèyàn wò pé èèyàn sá sábẹ́ igi àánú, èèyàn sá sábẹ́ ààbò, èèyàn wá rí other side of, this is just kíní, ó sad, ó sad. Tí ó bá yẹ pé you came out and other people that came out, èèyàn ò bá má lè get over ẹ̀.
Dáramọ́lá Ìmọ̀lẹ̀, thank you.
Nǹkan tó máa pààyàn nìyẹn. Nǹkan tí ò bá pààyàn nìyẹn. Let us just try and save our people out there. But I know with this what you said, àti ọmọ tí wọ́n forúkọ ẹ̀ rálé sí Italy, àti èyí tí àtàwọn tó ti bímọ tí kò tiẹ̀ wà náà, àti gbogbo ẹ̀ papọ̀, it is so sad.
Ẹ dúró ná. There is a trend going on for the past few days. More than six people ló ti sọ fún mi nísìn wípé tá a bá ti post nǹkan kan lórí exposition tá à ń ṣe, there is a special group of social media dogs working for these people. Ó ní nǹkan kan tó ń ṣe s'account wọn lórí Facebook tí wọ́n máa ń ban wọn. This person is now banned from commenting on this. Kí ló ṣẹlẹ̀? Ó ti dèèyàn mẹ́fà tán sọ fún mi pé wọ́n block page àwọn. Ìyá kan tiẹ̀ láwọn ná ẹnìkan báwọn ṣí page àwọn ná almost ₦500,000. Báwọn wá ṣe comment kan sí under post àwọn Olúalọ́ and everything pé báwọn ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, I think I have the voice note, pé àwọn ò rí, wọ́n ti bà page yẹn jẹ́. Ó ti dèèyàn mẹ́fà ní ìsìn.
We be seeing all this with our men of God. It is so sad.
Queen Yomi, again you.
Ẹ̀gbọ́n máa ní ọláṣẹ́ níṣẹ́ ní Nàìjíríà ní wàhálà yìí ẹ ṣe ń gbàdúrà náà ní wá sọ pé kí la fẹ́ ṣe á níṣẹ́, but we think praying will. It is just so sad, ṣá. Sad. It is sad.
Sorry.
It is sad. It is so sad that.
Ah, ó dùn lady yìí gan. She was used. Yeah, Joy Giver, the same thing. Yeah, it is very sad. Allegedly she was used. Ó dùn mí gan. Mo dẹ̀ wish pé kí n lè bá wọn get justice. Ó wù mí kí n lè bá wọn people get justice, but how many of them ló brave láti jáde wá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lélẹ́yìn? Tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀.
I can't even explain. I can't explain. This is too sad. The least person I could ever thought of pé ikọ̀ bí ìṣẹ̀lẹ̀ sí ipò máa drag this far is this Professor Expected this. But nígbà tí kìíní ìjáde, so many, so okay. Ask Pastor Segun himself. Please don't play my voice note to him, please. Ask him. Ipe there's no how we no know one or two things of what I am saying. Wípé okay, ṣé wípé wọ́n fún yín evidence kan pé nǹkan sọ kankan fún yín pé èèyàn kan wá sí inú Jesus City camp wọn?
Allegedly.
Ó sọ pé òun ti ń rò, òun ti ń gbé, tóun bá ti rí wípé àwọn èèyàn tó fẹ́ fẹ́ òun, tó bá ti fẹ́ fẹ́ òun, bàbá Olúwa lọ́nà máa ń rí wípé òun ò lọ́kọ, òun ò bímọ, òun wá wá sọ́dọ̀ pé kọ́jọ́ kọ́ tó òun lẹ̀, wípé ṣe ló lé àwọn ohun bí ajá. Ask him. Just don't tell him. Don't, ẹ má tiẹ̀ kọ́ mọ̀ pé ẹ sọ pé àwọn èèyàn mú ọ̀rọ̀ yẹn wá, nígbà àwọn náà lè sọ pé àwọn ò mọ ọ̀rọ̀ tí mo sọ yìí. Well, at this point, hey, ṣé kankan ní ṣe ní báyìí wọ́n ṣàánú.
You see?
Yes.
She was very afraid to speak.
Yes. Jésù ṣàánú fún mi. Don't know. Well, how do I put this? Anyways, I only want to buttress everything. I want to confirm. Let me say yes, that all what has been said,
It's very sad.
all what has been said so far, tí mo ti gbọ́, added up with what has happened to me. I'm doing good myself. I'm doing good. I'm okay. Yàtọ̀ sí pé I've been trying to go abroad and it is not working. I'm very good. Perfectly okay. So yes, sir. I have two kids. I'm on go.
Ọ̀la ni Tuesday. Hey. Hey.
Pé it happened to me also. It happened to me also. 7 years so mo kàn mọ̀ pé I can say pé it happened to me also. It happened to me also. Let me put it that way. It happened to me also. It happened to me also. Severally. Sleeping with me severally. So it happened. It happened. So it's not nǹkan tí ò ṣẹlẹ̀ àbí wọ́n purọ́ mọ́ wọn àbí nǹkan kan. That was why I tried my best getting to your account. It happened. Ṣé you understand? Èmi kò fọ́.
Jésù yóò jọba, aráyé ẹ yọ̀, ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba ní gbogbo àgbáyé, ẹ múra láti pàdé rẹ̀. Gbọ́ ohùn alóore tó ìpè padà alágbá ìlà ọmọ. Oh, one thing I will ask, are they still under their ministry? Anyone who wants to contribute on this program without wanting people to know him or her, the WhatsApp number to leave me a message on so I can call you is +234 80 9290 6250. I will call that again. If you're hearing us on Instagram, YouTube or Facebook and you wish to contribute to this alleged program, the WhatsApp number is +234 80 9290 6250. Ebony, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi yín ṣíde ètò lénìí. Ẹ bá mi gbóhùn sókè.
Àwùjọ ẹ̀ka sá.
Yes, ma.
Àpàtàrọ̀.
Yes, ma.
Àkùṣe ikú ètò.
Yes, ma.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí, ọ̀rọ̀ wọn kàn ó kàn ń gbẹnu tán ní every In fact, téèyàn ń rí gan, téèyàn ń rí every day ni ló kàn ń pọ̀ sí.
Every day.
Every day ló ń pọ̀ sí. Mi ì dẹ̀ wá mọ reason tó jẹ́ pé àwọn èèyàn gan náà fi ń lọ, táwọn náà tún lọ kó sí wọn lọ́wọ́, tó tún lọ kó sí wọn lọ́wọ́. Kò ń ṣe pé kò sí social media, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, but ó dìgbà àná ni mo kàn ń béèrè wípé ṣé church ìgbésọ́ tún wá ń pọ̀ sí ni? Àwọn kan òkè ní ọ̀nà Ìjẹ̀ṣà yẹn, ẹnìkan náà tún tó ó tún lòún ṣe program, very big church, very big church tó ní mo ní yẹn ń sìn náà tó bá yá ṣán fi ṣe wọ́n ni. Mi ò mọ, mi ò dẹ̀ kúkú rí wọn bá wí nígbà tó jẹ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa kò sí nǹkan tí wọ́n rí ṣe sí.
Kò sí.
Nígbà táwa sì kéré, gbogbo orú nǹkan báyìí kò sí ẹ̀ kò rí báyìí. Ìgbà tá a ṣe kéré, education yẹn ni tó dẹ̀ jẹ́ wípé orin, okay, like irú orin woman yìí tẹ́ play ni tó kọ́ ń gbà yẹn. Àwa ló máa ń ó máa ń jíjà èèyàn pé, ah, ọmọ, àfi kéèyàn kàwé o, àfi kéèyàn kàwé o, so that nísìn education is nothing.
It's nothing.
Education is nothing because before you know it, wàá rí wọ́n máa ní ẹ àwọn ń ṣe yahoo, àwọn wọ́n tẹ̀ tó ń ṣe kinní kan wá láwọn àwọn ní ìyá àwọn ọmọ tó ń ṣe yahoo.
Association of Yahoo Boys Mothers.
Can you imagine? So gbogbo àwọn orú nǹkan báyẹn tẹ́mi ọba tún gbọ́, ó máa jẹ́ ó máa ń kó rẹ̀wẹ̀sì ọkàn báyọ̀ pé ṣé kò ń ṣe ayé yìí náà nà bí àwa yìí náà sí tó jẹ́ wípé who born you for where? Báwo làwọn parents ẹ ṣe máa ó máa ó close in school báyìí, eré tó máa mú lọ́lé pé because ó máa wà yíga pé òun lọ́lé o, bóyá ó fẹ́ lọ kiri ọjà ni o, ó fẹ́ lọ ṣe báyìí ni o, Ó fẹ́ lọ assist àwọn parent ẹ ni, ó fẹ́ lọ lesson ni, ó fẹ́ lọ assist àwọn parent ẹ ni o, ó fẹ́ lọ ṣiṣẹ́ ni o.
Bẹ́ẹ̀ni, ó fẹ́ lọ lesson.
But nísìnyí kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́. Àwọn leaders wa náà ò dẹ̀ wá wọn ò help. Wọ́n ti jẹ́ kí gbogbo ẹdí fọ́pọ̀ mọ́yọ̀. Òun ló fún àwọn people yìí, àwọn náà ń fún wọn láyé jẹ because àwọn náà ti mọ̀ wípé the same feathers ní gbogbo wọn. To me, àwọn náà ti mọ̀ pé kò sí nǹkan téèyàn kankan fẹ́ ṣe fún wọn, yẹ káwọn máa ṣayé àwọn lọ, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe. Before you know it, wà rélè lóun ti di pastor nígbà tó jẹ́ wípé kò sí kò ronú future pé okay o, òun kò lọ sí school gan. Most of them ò lọ school.
Wọn lọ school, bẹ́ẹ̀ ni.
Wọn lọ school, a ní àwọn ti di pastor. So Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn o.
Àmín,
á dẹ̀ á túbọ̀ máa fún yín ṣe o.
Àmín.
Ẹ kú ètò.
Yes ma, ẹ ṣé ma, thank you so much. Slack wa, slack wa, slack wa, slack wa, slack wa, slack wa. The only zodiac. Ẹ jẹ́ kí n gbé yín sókè pápápá, àròjọ muso lókun. The only zodiac with weapon. Ẹ ní láti unmute o. The only zodiac with weapon. Ẹ jẹ́ bá a gbóhùn sókè kẹ́ bá wa unmute. The only zodiac with weapon. Ṣé lè bá wa unmute? Ṣé wà ń bẹ̀? Yay, that's lovely.
Ok, ó dàbí pé ẹjọ́ ẹ máa bá wa power tap, wọ́n ti ń tag, wọ́n ti ń flag wa gan seriously. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń flag wa. Prince NJ Mo Samuel, wọ́n ń flag wa gan. Ah, wọ́n ti flag Mo Samuel náà. Godfather, ẹ jẹ́ ń gbé yín sókè.
Ẹ kalẹ́ o, gbogbo ilé.
Ẹ kalẹ́.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lálẹ́ yìí. Ìkíní, ẹni tó dúnkokò tó ń rán yàn pé kọ́ lọ pààyàn kan. A máa visit ẹ̀ lálẹ́ yìí. Kò tó rí tajé ṣe mọ́.
Àṣẹ.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Àṣẹ.
Ìwòye ọdún tó ń bọ̀, ibi táyà ẹ̀ máa pèsè òun ogún àmọ́.
Àmọ́ lára.
Bá ṣe sọ fún níbẹ̀ nìyẹn. Ẹ wá rí Olúalọ́, nǹkan tí mo sọ nípẹ̀ 7 months ago, ipò ó máa ya wèrè last year kó ṣẹ̀wọ̀n. Màá wá fi àdàbí lé lálẹ́ yìí. Àdàbí tó bá jẹ́ pé nǹkan tí ọmọ yìí sọ tó gbogbo ayé gbọ́ lálẹ́ yìí, àdàbí tó bá jẹ́ pé irọ́
Irọ́ nìkan ló wà kù.
Ẹjọ́ mute. Àyàfi tó bá jẹ́ pé irọ́ ni ọmọ yìí pa pẹ̀lú voice note tá a gbọ́ lálẹ́ yìí ní gbogbo nǹkan tí mo sọ fún dípò Olú Alọ́ ni kò ní ṣe mọ́ lórí. Bó tó bá jẹ́ pé kò tọ́ ló Olú Alọ́ ṣe é, Olú Alọ́ ó ti ń ya wèrè already. Àwọn tó ti notice ti notice. Ó máa ya wèrè tó máa já sí ìta, tó máa faṣọ ẹ̀yà lórí ọ̀tá yẹn. Orí ṣọ́ọ̀ṣì tó gbójúlé tí báǹkì yẹn lówó tó ń ṣe yẹn, ibẹ̀ ló máa ya wèrè sí. Ọ̀rọ̀ tí mo sọ yẹn lọ kọ́lẹ̀. Ó kù 2 years and 5 months fún ẹ. Tí ó bá ti ṣẹlẹ̀, á jẹ́ pé kò sí Elédùmarè ní òkè.
Tó bá wá ronú pìwàdà ńkọ́?
Ó ti late, kò bá mọ́. Ó ti late, àsìkò ìdájọ́ la wà yìí. Ó ti late, kò bá mọ́. Kó tó dìgbà yìí, wọ́n ti wọ́n ẹ̀, wọ́n ẹ̀, wọ́n ẹ̀, wọ́n ti wá àwọn èèyàn sí i. Òun gan ti rínú àlá, but ó ti lọ sí gbọ́dájú, no turning back.
No turning back, no looking back.
Ẹjọ general, èmi ò tẹ́mi bá ń sọ̀rọ̀, èmi ò kí ń lálẹ́ jẹ́dlì o. Godfather ni èmi o. London dẹ̀ ni mo wà, to be precise, Liverpool. Ẹni tó bá fẹ́ sue mi sí court, Liverpool ní kẹ́ sue mi sí court sí o. Màá wá lọ síbẹ̀, ẹ wá gbé Jésù yín dání, Jésù tẹ́mọ̀.
Wá lọ fi proof tẹ́ fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, bẹ́ẹ̀ ni.
Àwọn òde tún nípa lọ́ọ̀yà o. A máa lọ yọjú ìfẹ́sìn nítorí lọ́ọ̀yà àní jẹ́ kí lọ́ọ̀yà tún dá wà lápò. Kẹ́ bá lọ bribe lọ́ọ̀yà, a máa lọ ìfẹ́sìn. Ìlú olófin la wà yìí. Kò sí nǹkan tá ẹ lè ṣe. Adẹ̀ ń bọ̀ Nàìjíríà láìpẹ́ yìí.
Láìpẹ́.
Ló lọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu, a máa wálé, a máa padà tí nǹkan kò ní ṣe wá.
Tí ò ní ṣe wá, bẹ́ẹ̀.
Ẹ̀yin olórí burúkú, ẹ máa ní ká má ṣe pé.
Ẹ tún rán yàda assassin, ẹ̀yìn ẹ̀rán yàda assassin sáwọn ẹbí wa.
Ẹ wá fàgbàlagbà, ẹ fa arúgbó arúgbó alẹ́ yín, ẹ wá fi ń ṣòṣì, ẹ fi ń tàràkà ọmọdé tàgbà, ọkùnrin, obìnrin, àwọn ọmọ pínpínpín, wọn wá ń wọ yín lẹ̀. Ẹ wọlé ayé yín, ẹ wò kọ́ tẹ sọ Nàìjíríà dà. Tinubu 2027, up Tinubu. Èyí olóṣì. Nítorí pé bẹ́ẹ̀ ṣe rí lọ́nà ṣe fún yín lólórí.
Ọlọ́run aṣọ.
Mo ti sọ rí, average Nigerians are evil human beings. Èyí ò tọ́ yín lójúmọ́, kò sí, nothing is happening again in Nigeria.
Nothing.
Mo lọ sórí àwọn TikTok àtẹ̀bá lóríṣiríṣi tó wà lórí TikTok, generation yìí ti lose ẹ̀, we are done. Ó ti tán. 80% of the youth ti di drug addicts, àtọkùnrin àtobìnrin. Àwọn ìyàwó ilé gan ti ń ṣaṣẹ́wó tó jẹ́ pé ọkọ wọn ló ń sìn wọn lọ sílé àlè. Adẹ̀jókòó síbí from one TikTok to another, ẹ máa rí wọn, máa wà bẹ́ẹ̀ látàárọ̀ dalẹ́ ni wọ́n wá ń fún yín lówó. Ẹ̀ tẹ́ bá ti monetize, ẹ̀ gbowó. Ẹ̀ ṣe ń gbowó lọ́kánù mọ́ ní ìwà kúrò ní Nàìjíríà. Adẹ̀sángbà yẹn pé àwọn pásítọ̀ yín ló ń lò tó fi ń lọ́ńdọ̀ owó jáde. Owó pásítọ̀ ò ṣe é calculate. Pásítọ̀ lè sọ pé fóun ní 1 trillion lẹ́nìí tó dẹ́fẹ̀ẹ́ gbé wá lọ sílùú òyìnbó, kò ṣe kò lákàǹtì fún àwọn olòṣì olè. Ẹ máa gbé tó nìṣó general. Ẹni bá lọ́gàá máa dúró, ó pa máa gbàgbá ìgbé owó náà ṣe o.
Thank you so much, bàbá mi.
We come to stay forever. Ibi tá a bá gba yín dẹ̀ yín gan.
Wọ́n á mọ̀ lára.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.